Àti òpin ohun gbogbo. Jésù ó worthy. You are worthy to be glorified. You are worthy to be magnified. You are worthy of all our worship. You
You're worthy of all our praise.
Jésù wo ṣóun ló ń gbà ní. Elédùmarè bàbá ṣóun ló ń gbà ní. Elédùmarè, mo dúpẹ́, ó gbà mí tilé tọmọtọkọ tóun gbogbo.
Jésù o, ṣóun ló ń gbà ní.
Jésù wo, ṣé wọ́n ló ń gbà ní? Jésù wo, ṣé wọ́n ló ń jí ni? Jésù wo, ṣé wọ́n ló ń pani mọ́? Jésù wo, ṣé wọ́n ló ń yọni nínú ewu? Jésù wo, ṣé wọ́n láláàbò wa? Jésù wo, ṣé wọ́n ló gbórí wa sókè láti ìlú? Elédùmarè, mo dúpẹ́ o, ó gbà mí tilé tọmọ o.
Jésù o, ṣóun ló ń gbà ní.
Mo yìn ọ́ lógo. Hey.
Mo yìn ọ́ lógo.
Somebody lift your voice.
Ibi ẹ̀sìn mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o.
Father, you are worthy.
Mo yìn ọ́ lógo.
Mo wà láyé. Mo wà Somebody say.
Láyé. A ọpẹ́ ló yẹ.
Mo wà láyé o, Jésù ó ṣé. Mo wà láyé.
A ọpẹ́ ló yẹ.
Omi ara mi dúpẹ́. Ẹ̀jẹ̀
Ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá.
Omi
Ara mi dúpẹ́. Ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá.
Pé
Pé ó dá mi sí dòní o. Omi ara mi dúpẹ́.
Ọlọ́run tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Somebody give him
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òjì kan lù kan pa ọ̀pá kan wò kan yé.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Lift your hands, come on, lift your voice.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Hosanna.
In the
Come on, you are the king of the house today.
Let my king be lifted high.
Be lifted high.
Hosanna.
If you have a king, come and celebrate your king. Oh,
Hosanna.
In the highest.
In the
In the highest.
highest.
Let my king be lifted.
Let my king be lifted high.
Let my shield be lifted. Let my buckler be lifted. Let my provider be lifted. Let my shield be lifted high. Let my buckler be lifted high. Let my protocol breaker be lifted high. Let my record maker be lifted high. Let the way maker be lifted high. Let his God that is God from beginning to the end be lifted high. Let my king be lifted high. Somebody lift him up on high.
Hosanna.
Amazing grace. Who is enjoying the grace?
How sweet the sound That saved a wretch like me.
The sound that saved me. A wretch, a wretch, Jesus,
I once was lost,
Ṣe é gbé. Jìgbìnì jìgbìnì tó ju àtẹ ìlẹ̀kẹ̀ lọ. Kábíyèsí o, Jésù.
Mo ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ.
Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò lè gbé. Àfúyẹ́ gẹ́gẹ́ táìsàn ò lè gbé. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ìjì ò lè jà. Jìgìnì jìgìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Somebody.
Kábíyèsí o, mo ṣe bàrẹ̀.
Ọba àwọn ọba.
Ọba tó ju gbogbo ọba lọ.
Ẹ̀rù Ọlọ́run bà mí. Just enjoy this atmosphere. Ẹ̀rù Ọlọ́run Ẹ o.
Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀.
Jésù.
Kò sẹ́dá tó lè dá dúró.
You are worthy, O Lord. From generation to generation, you've been faithful, you've been great, you've been kind, you've been super, you've been a shield, you've been protecting us. You are God alone, you are God alone, you are God alone. Òṣùbà rẹ̀ rẹ̀ o, Ọlọ́run tá ò rí o, táwa ríṣẹ́ òwò rẹ̀. Hey.
Òṣùbà rere o.
My foundation, Jesus my atmosphere, Jesus my cloud, Jesus my ladder. Òṣùbà rẹ̀ o, Ọlọ́run tẹnikẹ́ni ò rí rí, tí gbogbo wa ń sọ bó ṣe tóbi tó. Somebody lift your voice.
Òṣùbà rere o.
We bow down
And worship Yahweh.
Yahweh, Yahweh,
We bow down and worship Yahweh.
Yahweh, Yahweh,
Yahweh.
Yahweh, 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 Yahweh,
Yahweh. Yahweh. Yahweh.
Alpha, my beginning, Omega,
My very end.
You are worthy.
You are worthy to be praised.
Only you.
Only you. Only you.
Alágbára lọ́lọ́run mi. Do you have the same assurance and confidence?
Alágbára ni Jésù mi o.
Nítorí pé
Tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi.
Mo dúpẹ́ àyè ọpẹ́.
Bẹ́ẹ̀ yọ,
Ẹ ṣé
àyè ọpẹ́ yọ.
Morning by morning, new mercy I see.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o.
After all you've been through,
Àyè ọpẹ́ padà yọ.
You can examine your life. Can give you the privilege of 20 seconds to examine that. Ẹ ṣé.
Àyè ọpẹ́ yọ.
You can put your hands far above your head. Come on, everybody. Ẹ ṣé o.
Àyè ọpẹ́ yọ.
Ẹ ṣé.
Àyè ọpẹ́ yọ o.
After all we've been through,
Àyè ọpẹ́ padà yọ.
Agunure God,
Jehovah overdo, the all-sufficient God.
Call him by his name.
Agunure o.
I've searched all over, couldn't find anybody. Search high and low, God. Still couldn't find anyone like you, Jesus. Lift your voice.
Nobody's great.
Lift your voice.
Nobody's great. Nobody's greater than you.
Ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ìyìn yẹ
Ọlọ́run wa,
ọba tó gbọ́ àdúrà wa, àdúrà wa, ògo yẹ o, ògo yẹ o,
Ọlọ́run wa,
ọba àwọn ọba,
ọba tó gbàdúrà.
Onye nwe anyị
Ezitewo,
dị m si ihe ka
ana m nyere anyị.
You are
the living God, oh.
Eze,
Eze, no one like you.
Amama amasị amasị elori elori o. Ebube dike, Chukwu dị omimi. Ọgbara nkịtị, osimiri ọtata, agụ na-eche mba, agụ na-eche mba, ekwu eme, ekwu eme, ekwu eme,
Ekwueme, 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 ekwueme.
You are the living God. Oh. Hey.
Eze, no one like you.
I want you to call him Ekwueme. Walk around. Call him Ekwueme. Step around. Call him Ekwueme. Ekwueme.
Ekwueme, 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 Ekwueme.
Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Ekwueme. Jesus. Ekwueme.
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 All sufficient.
Ekwueme.
All powerful.
Ekwueme.
Waymaker.
Ekwueme.
Ocean divider.
Ekwueme.
Production.
Ekwueme.
Ìwọ ni.
Ekwueme.
Production.
Ekwueme.
Glory producer.
Ekwueme.
Glory producer.
Ekwueme.
Story changer.
Ekwueme.
Destiny rewriter.
Ekwueme.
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 You are the living
Living God, oh,
Yes.
no one like you.
Imagine me living life
Without you, God.
Everything is
incomplete without you.
Life makes Somebody lift your hands.
no sense without you. Ikpere m dị n'ala e.
Jesus Omega Naya. I worship you today. Jesus
Omeka Naya e. I bow before your throne.
At the center of it all, who do you see?
It's you that I see.
Jesus.
It's you that I see.
At the center of it all.
At the center of it all.
Who do you see?
It's you that I see.
What you see determine what you go to.
It's you that I see.
Determine where you go to and where to get. Come on, everybody, lift your voice.
There is power
in your name. Miracles happen in your name. Jesus, as we lift our voice in praise to you,
It's you that I see. It's you that I see.
Waymaker,
Miracle worker, promise keeper, light in the darkness.
Yes.
My God, that is who you are.
Somebody call him Waymaker.
Waymaker, miracle worker, promise keeper, light in the darkness. My God, that is who you are.
My God.
Yeah.
Agbára ìṣúná níbi tí Jésù
Jésù gbé jọba, agbára èṣù dà, kò sí o, ó ti wó.
I love that song. God bless you.
Yeah.
You need to know Jesus reign. Agbára ìṣúná níbi tí Jésù gbé
Gbé jọba,
Agbára ìṣúná
kò sí o, ó ti wó.
Onídúró mi.
Ẹ ṣeun o,
Hey!
agbẹjọ́rò mi ẹ mà ṣeun o.
Nítorí pé
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Ayérayé.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn.
Ta ló ń dúró fún yín?
Ó ní ìdúró mi, ẹ ṣeun o.
Oní ìdúró mi nígbà tí ò sí olùrànlọ́wọ́. Oní ìdúró mi nígbà tí ìrètí pín. Oní ìdúró mi ní hospital bed. Oní ìdúró mi lọ́jọ́ malaria and typhoid. Àìmọye headache tó ti pa èèyàn. Hey. Àìmọye stomach ache tó ti pa ènìyàn. Àìmọye accident lójú títì o. Nígbà tí bírèkì fẹ́ lójijì, ta lórí? Ìgbà tó ń dárìn tí ò séèyàn, ta lórí? Òjìji mi, Jésù, ìwọ ni. My shadow, Jesus, you are. My lifter, Jesus, you are. Bó jẹ́ ènìyàn
ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Somebody lift your voice higher.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Bó jẹ́ ènìyàn ni.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Ta ló ń dúró fún yín?
Ó ní ìdúró mi, ẹ ṣeun o.
Mo dúpẹ́.
Mo rí àánú gbà o.
Mo dúpẹ́.
Mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
I really feel like rolling on the floor. I don't know if I'm permitted. Mo ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o mo rí àánú gbà. Àìmọye olówó tí ò ráàánú gbà. Àìmọye ọlọ́lá tí ò ráàánú gbà. Àìmọye tálákà tí ò ráàánú gbà. Àìmọye ẹni tó ní mọ́tò tí ò ráàánú gbà. Àìmọye obìnrin tí ò ráàánú gbà. Àìmọye ọkùnrin tí ò ráàánú gbà. Àìmọye olóyún tí ò ráàánú gbà. Àìmọye ọ̀dọ́ tí ò ráàánú gbà. Ẹ ṣé o,
Mo rí àánú gbà o.
Mo dúpẹ́ o.
Mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o.
Gbogbo Bàbá gbọpẹ́ mi nígbà tí mo lè jẹun fúnra mi. Jésù gbọpẹ́ mi nígbà tí mo lè wọṣọ tó wù mí. Ẹ̀mí mímọ́ gbọpẹ́ mi nígbà tí mo lè sọ̀rọ̀ sókè gidi. Blender tó ń lọ oúnjẹ kúná nínú mi kò déédéé daṣẹ́lẹ̀. Bàbá gbọpẹ́ mi nígbà mo wà láàyè nítorí pé
Òkú mi kò lè yìn ọ́ o.
Jésù
Òkú mi kò lè yìn ọ́ o. Bàbá.
Jesus Omega Naya.
I worship you today. Jesus Omega Naya. I bow before your throne.
Ìbàrẹ̀ o Ọlọ́run mi ọba kiri ṣọlẹ̀. Ìbàrẹ̀ bàbá mi àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé òdìgbà tí ń gbàlà ilẹ̀ bí àbíamọ lọ́jọ́ gbogbo. Àṣẹ rẹ lọ́jọ́ fi yọ bàbá. Àṣẹ rẹ ló fi ràn káyé. Ọba tó ń dẹun tẹ́nìkan kò lè tú, ọba tó ń túrú tẹ́nìkan kò lè dè. Ẹnikẹ́ni tó bá ṣetán láti gbéga nínú ayé. Ẹ̀mí òkùnkùn tó lè di ọlọ́nà kó má má sí ó dá mi lójú. Ọba tẹ́nìkan rìn tó ṣiṣẹ́ rírí. Ọlọ́run tẹ́nìkan lè dìgbò lọ́kọ̀ ó jókòó lórí tẹ̀ kábíyèsí nínú ayé kábíyèsí nínú àwọn ọ̀run bàbá. Kò máa ma láfiwé kò láfijọ́ kò ṣe mú kò ṣe é pa kò ṣe rọ̀ lóye. Bẹ́ẹ̀ sì ni kò ṣe kọ́ lóhùn alágbára ni. Ọba tí ó ṣe mú fẹ́ni kankan alágbára tó sórí ayé ró. Ọlọ́run bàbá ọmọ ohun ẹ̀mí mímọ́ kún mẹ́ta táyé ò lè fàjà.
Òkèlè gbogbo tí ó ṣe gbé mi fọ́ṣọ́wọ́ àjẹ́.
Ọba tó ti mọ mi ká
tó lóyún mi sínú.
Ọlọ́run tó mọ
ṣàṣẹ làbí kí n tó dáyé nígbà tó mọ̀ sí ìpadà ó dọ̀la.
Ọmọ aráyé
Wọn tí rí gbọ́ wípé he will see me is greater than he will see the world.
Tó pé mi ju gbogbo aráyé lọ, ọ̀run ní ìtẹ̀lẹ̀ gbogbo ayé, ṣàpótí ìtìsẹ̀ alágbára ni.
Àbínú ẹni
Lọ sí mi lójijì, mo gbójúlé, ló fún mi láyà tí mo fi sọ̀rọ̀ bí ẹni tí kò ṣe mú.
wọ́n ní kí ni wọ́n ní kí Mo wá fún wọn lẹ́sìn.
Mo wí pé ẹ̀ṣẹ̀ ń gbóhùn erin bọ́ bàṣà ẹ̀ṣẹ̀ jiyọ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ mẹ́rin
Bẹ́ẹ̀ mọ́ mi, ẹ̀ṣẹ̀ ń gbóhùn lẹ́nu mi. Èmi lọ́mọ adákẹ́dájọ́, ọmọ ajagun máa fi tìbọn ṣe.
Èmi lọmọ ọ̀rọ̀ tí ń gbénú adélébọ̀.
Òṣìṣẹ́ ìyanu tá a bá láyé, tá a fi sílẹ̀ sáyé lọ ni.
Bàbá Ọba tí
Tí kì í lé ní kó tó mú ni, ojú tó lé, ojú tó kó, Ọlọ́run mẹ́ta lọ́kan.
Ọlọ́run tí a kò lè dá dúró. Lift your hands.
Mo gbé ọ̀gá o,
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Ẹ̀yin náà gbé gámbẹ̀ yẹn náà.
Mo gbé ọ̀gá o,
Àwa yìn ọ́.
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
Àwa yìn ọ́ o.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
Gbogbo ayé yìn ọ́ o. Níbi báyà ń yìn ọ́. Ìwọ lolúwa. Mo ti ń ṣiṣẹ́ yẹn bọ̀. Bàbá
Ṣé láṣẹ pé ó ti ṣiṣẹ́ yẹn bọ̀ láyé mi?
Jesus.
Bàbá ṣe láṣẹ pé
Mo ti ń ṣiṣẹ́ yẹn bọ̀.
ó ti ṣiṣẹ́ yẹn bọ̀.
Ẹ sọ pé kò ṣe é láṣẹ pé.
Bàbá ṣe láṣẹ pé
January to December, God.
ó ti ṣiṣẹ́ yẹn bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé.
Agbára, agbára, agbára yìí pọ̀. Agbára, agbára tó ń fàkàn lọ́mọ lójijì, agbára rẹ̀.
Agbára.
Agbára tó ń gbéni sókè láti ilẹ̀ jòkó pẹ̀lú àwọn ọmọ ọba, agbára rẹ̀. Agbára tó fún ẹni tí ò ní ìrètí ní ìrètí tó ga jù, agbára rẹ̀ ni o. Agbára, agbára, agbára. Alágbára lọ́lọ́run wa o. Agbára.
Agbára, agbára yìí pọ̀ o. Agbára.
Hey! Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ,
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Jésù. I can see everything.
Turning around, turning around, turning around for my good.
There you go. Jesus. I can see everything.
Turning around, turning around, turning around for my good.
Cloud shifter. Waymaker. Onídúró mi
Ẹ ṣeun o, agbẹjọ́rò mi ẹ mà ṣeun o.
Torí pé
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Come and lift your hands far above your head.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Ó jẹ́ ènìyàn.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Ta ló ń dúró fún wa?
Ó ní ìdúró mi ẹ ṣeun o.
Agbọ́rọ̀ lọ́rùn pọ̀.
Lórúkọ ó
Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò.
Ipá Ọlọ́run pọ̀ o. Àṣẹ Ọlọ́run pọ̀ o. Ẹni tó lànà o sórí òkun o.
Owó di Jẹ́ríkò.
Agbára tó wó di Jẹ́ríkò lulẹ̀. Ipá tó la ọ̀nà sáàrin òkun. Ọwọ́ tó gbé àáké jáde láti inú odò.
Yes, Lord.
Ìwọ ni o, ìwọ náà ni o.
Agbára Ọlọ́run pọ̀.
Thank you, Jesus.